Tọ́lá Ọmọ Òrìṣà apá kejì. Tí ẹ bá nífẹ̀ẹ́ láti wò ó, ẹ tẹ́ kọ́kọ́ tẹ subscribe button kí ẹ sì tẹ aago ẹ̀gbẹ́ rẹ̀, torí fíìmù yìí ó gbé mi débẹ̀. Tó bá gbẹ̀yìn náà débẹ̀, ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Ṣé ti ẹ̀rín ni ká sọ ní? Ẹ wò ó, Tósìn Ọláníyan ó ṣe bẹ́ẹ̀bẹ́ nínú fíìmù yìí. Ẹ jẹ́ kí a mọ òṣèré tí ó gbé yín débẹ̀ jù ní comment section. Ẹ mọ̀ wípé a ní apá náà nínú fíìmù, ọ̀pọ̀lọpọ̀ òṣèré tí gbogbo wa nífẹ̀ẹ́ sí òun náà ló wà nínú fíìmù yìí, ṣùgbọ́n ẹ tẹ èyí tí ẹ nífẹ̀ẹ́ sí jù sí comment section. Ṣe rí bíi tí ojú kòkòrò ipò tó bá arákùnrin yìí dé, torí lórí wípé ó ń wá ipò, ó ń wá ipò, ó fẹ́ jọba, ó wá lọ tọwọ́ ara ẹ̀ bọ nǹkan tí òun gan kò mọ nǹkan tí ó máa ṣẹlẹ̀ lẹ́yìn tí ó bá gorí ipò ọba náà. Ṣẹ̀dẹ̀ tí ẹ̀ tún wá rí apá fẹ́ lọ ṣògùn owó, bẹ́ẹ̀ ìyàwó ẹ̀ ó wà nínú oyún, ó wá fẹ́ lọ fi àkọ́bí ẹ̀, ó fẹ́ lọ fi ṣògùn. Ibi tí Tọ́lá ti rí ọ̀rẹ́ ẹ̀ nìyẹn o. Ó ní pé kí ọ̀rẹ́ òun má tẹ̀lé o, kó sọ̀kalẹ̀, kó má tẹ̀lé lọ síbi tó lọ. Wọ́n ṣàṣe, wọ́n ṣe, wọ́n ṣe. Ẹ jẹ́ mọ̀ wípé kò rí oògùn náà ṣe, kò rí oògùn owó náà ṣe. Wọ́n wá ń bínú sí Tọ́lá pé ẹ̀ pé kí ló kàn án nú nǹkan tí ọkọ òun fẹ́ ṣe. Ẹ bá gbọ́rọ̀ ẹ ríyàn tí wọ́n save life ẹ̀. Ẹ jẹ́ kí a mọ òṣèré tí ó gbé yín débẹ̀ jù ní comment section nínú fíìmù Tọ́lá Ọmọ Òrìṣà. Ṣe wá rí i wípé ó dáa kéèyàn máa ní sùúrù, torí ìkánjú ipò tí arákùnrin tí ó kánjú, ó ti fa wàhálà dé inú ìlú tí àwọn èèyàn ń kú lóríṣiríṣi. Ẹ̀yin tèmi, ó tún ti zẹ̀ o. Ìròyìn Lateef Adédìméjì àti Mobímpé ìyàwó rẹ̀ náà ni a sì gbé wá pẹ̀lú ẹ̀ta tí wọ́n bí. Ẹ wò ó, gbogbo èèyàn ló ń bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ariwo ayọ̀ ló sọ nílé wọn báyìí, torí ó ti pẹ́, àwọn èèyàn ti bú wọn, àwọn èèyàn ti sọ sítórì oríṣiríṣi. Bí wọ́n tiẹ̀ ṣe tún bí mẹ́ta yìí, ẹ jẹ́ mọ̀ pé ó tún sí àwọn kan tó tún jáde, á ní kíni, á ní kán má máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kíni kẹ́ kí lọ́lọ́run ṣe, pé surrogate kan dúpẹ́ lọ́wọ́ science tó bá wọn ṣe é. Àwọn èèyàn máa níkà o, àwọn èèyàn máa burú o. Kí ló dé? Kí ló wà ńbẹ̀ láti congratulate Lateef Adédìméjì àti ìyàwó rẹ̀? Kò tún jẹ́ nǹkan tó tún yà wá lẹ́nu mọ́, torí gbogbo wa á ti mọ̀ wípé àwọn tó ń gbé news oríṣiríṣi nígbà tí wọ́n ti bímọ, àwọn náà ló tún jáde báyìí tí wọ́n tún gbé eléyìí káàkiri pé kí ni, pé kì í ṣe Mobímpé kọ́ ló bímọ, pé surrogate ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó yẹn? Kí ló wà nínú kí ẹ sọ pé congratulations sí ọkọ tìyàwó tí Ọlọ́run ṣẹ̀bùkún, tí ó fún wọn ní ọmọ mẹ́ta dídí? Ẹ jẹ́ kí a mọ nǹkan tí ẹ rò nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní comment section. Pàápàá jùlọ, ẹ má gbàgbé láti tẹ subscribe button kí ẹ sì tẹ aago ẹgbẹ́ rẹ̀, àti wípé kí ẹ tẹ congratulations Lateef Adédìméjì àti Mobímpé sí comment section.